Ìwọ tó fẹ́ wà láò máa sìn títí. Olúwa olóore wa o. Ìwọ tó ṣọ́ wa nínú dánwò ayé. Mímọ́ lògo ọlá rẹ. Torí Abímbọ́lá.
Bàbá, ìwọ la ó máa sìn.
Àṣàkẹ́.
Bàbá, ìwọ la ó máa bọ̀.
Bàbá, ìwọ la ó máa bọ̀. Ìwọ tó fẹ́ wa làwa yóò máa sìn. Ọmọ Akínwùmí sọ pé.
Mímọ́ lògo
Ìwọ ló súre fóun tán pè ránṣẹ́. Àṣàkẹ́ mi nínú ọlá rẹ tó ga. Torí ọmọ Akínwùmí kí àwọn ẹni tirẹ̀ kó máa yọ̀ títí. Ọmọ Princess Síjú Adé mi nínú ògo iṣẹ́ rẹ. Bàbá o bàbá. Bàbá, ìwọ la ó máa sìn. Bàbá o bàbá.
Bàbá, ìwọ la ó máa bọ̀.
Fún wọn tó dá Bímbọ́lá mi sí. Abímbọ́lá mi Àṣàkẹ́. Ọmọ Akínwùmí kó máa dúpẹ́.
Mímọ́ lògo ọlá
Ọlá rẹ̀. Abímbọ́lá mi bèbí mi Àṣàkẹ́ o. Ọmọ Akínwùmí. Ọmọ ibi pé aṣọ. Ọmọ alágẹmọ ọmọ 16. Ọmọ gbòtúngbòsìn. Ọmọ parí pẹ̀tẹ́ ìjòyè. Ilẹ̀ congratulation máa dúpẹ́. Ọmọ olówó foyè méjì joyè. Ó fọ̀tún fòsì jẹ́. Congratulation ọmọ balẹ̀ ọkọ ìlú o. Máa jókòó máa yọ̀ kó máa yan Ọlọ́run ọba lógo. Ọmọ Síjú Adé, Síjú Adé mi òye nẹ́kan. Abímbọ́lá wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ìgbà ọdún ọdún kan ní. Nínú ọlá, nínú ọ̀rọ̀, nínú ìyanu, nínú ohun rere ayé gbogbo. Congratulation Abímbọ́lá mi Àṣàkẹ́ o. Ọmọ ọmọta Akínwùmí o. Máa dúpẹ́. Happy birthday, Abímbọ́lá Ṣòǹdé. Let's go there. Happy, happy birthday. Abímbọ́lá, happy, happy birthday. Ṣòǹdé. Abímbọ́lá mi Àṣàkẹ́ Akínwùmí. Ó bẹ̀rẹ̀ ni o. Happy, happy birthday. Hey.
Happy, happy birthday.
Aláṣẹ Síkí Beauty Heaven.
Happy birthday.
Gbogbo ọ̀pẹ bí kẹjà Abímbọ́lá.
Abímbọ́lá mi Àṣàkẹ́.
Àwọn tèkó ilé. Hey, happy, happy birthday. Abímbọ́lá mi Àṣàkẹ́ o. Ṣóńdé nìyẹn. Ọmọ Takínwùmí. Máa jókòó máa yọ̀ kó máa yẹ Elédùmarè ọba lógo. Ìwọ lọlọ́pẹ́. Ọmọ princess. Ọmọ Síjú Adé mi òye nẹ́kàn. Princess nìyẹn. Ọmọ màmá mi Síjú Adé mi. Princess. Ọmọ ọba ni ẹ Bímbọ́lá mi Ṣóńdé. Ọmọ ayé engineer Martin Martin mi Akínwùmí. Hey, happy, happy birthday. I say happy, happy birthday. Abímbọ́lá mi Àṣàkẹ́. Ó ṣé, ó ṣé. Happy birthday to you. Aláṣẹ sí Queen Beauty Heaven.
Happy, happy birthday.
Happy birthday to you.
Happy, happy birthday.
Abímbọ́lá bí.
Abímbọ́lá mi Àṣàkẹ́ ọmọ Akínwùmí.
Hey.
Happy, happy birthday.
Abímbọ́lá, torí gbà tó wà nínú ayé kò máa sẹ́ni tó mọ̀ ẹ́ o. Ọlọ́run àbí ó dàgbà sílé Ọlọ́run o, ọwọ́ àṣẹ lè nìní rẹ̀. Ó pọ̀ gan o, Àṣàkẹ́ Adé ọmọ Akínwùmí. Ìgbà tó wà nínú ayé o, kò sẹ́ni tó mọ̀ ẹ́. Ṣóńdé lọ́mọ ọmọ Princess Síjú Adé, ó dàgbà sílé Ọlọ́run, ọwọ́ àṣẹ lè nìní rẹ̀. Wọ́n bẹ́ẹ̀ ni o, ọmọ tó yẹ nẹ́kàn. Oníbàrà tó bó lè pọ̀ o, ó fẹ́ fojú pẹ́ ọ̀ràn ni. Wọ́n lè bá ẹ láéláé àbísí. Ọbáfẹ́mi ń bá ẹ dúpẹ́. Wọ́n ní happy birthday to you, Abímbọ́lá. Àwọn ọmọ màmá ẹ̀ nìyẹn. Màmá Abímbọ́lá mi bá ẹ dúpẹ́. Màmá Kéwùmí, Màmá Ezekiel. Abímbọ́lá mi bèbí. Akínkúnmi ń bá ẹ dúpẹ́. Ezekiel ń bá ẹ dúpẹ́. Wọ́n ní happy birthday to you, Abímbọ́lá Àṣàkẹ́ Tóńdé.
Nínú owó, nínú ọrọ̀, nínú ìyanu ńláńláńlá ló máa máa ṣọjọ́ ìbí.
Àmín o, àmín o.
Sàmì ẹ̀ lójoojúmọ́ ayé ẹ o, lójoojúmọ́ ayé ẹ pátápátá. Àlàáfíà kó máa bá ẹ o. Ọmọbìnrin àbíró, ọmọkùnrin àbíyè. Kẹlẹ́dùmarè kó fún ẹ lọ́mọ tuntun o. Ọmọ tó máa ṣe mú yọ̀gàn o. Ògo nínú ògo kó máa bá ẹ, Abímbọ́lá. Inú dídùn ló máa máa fi lò gbá ayé ẹ pátápátá. Àbí o, Abímbọ́lá sọ pé Ọlọ́run Àṣàkẹ́, Ọlọ́run mi ṣọ́ndé mi sọ pé orúkọ yìí ti popular tó lágbàáyé.
Torí náà ni.
Torí náà la ṣe yíyọ. Àṣàkẹ́ Adé, Ọlọ́run ọmọ akéwù mi, Ọlọ́run mi, orúkọ yìí ti popular tó lágbàáyé.
Lórí Àṣàkẹ́.
Torí náà la ṣe yíyọ. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ, ọmọ oníjẹ̀bú ilé, agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ. Ó tún sọmọ wọn lẹ́gbàá. Ọba tó pín òkun níyà fáwọn ọmọ Ísírẹ́lì. Ọlọ́run kò má sí ohun tí ẹ ò lè ṣe. Ọlọ́run mi. Olórí Olúwatóyìn kí ẹ ọ̀nà lájà. Sàlámì mi. Olórí ọba kọ́sì Sàlámì.
Àṣàkẹ́ sọ pé
Torí náà la ṣe yíyan. Àgbọ̀ ó ń bà mí o torí Àṣàkẹ́.
Owó ti bà mí. Bọ́dúnbọ́dún ló ń gbé wá, àwọn eléyìí ò ṣẹ̀rú.
Ìyálájẹ́ wọn náà Manchester ń kí ẹ. Olórí Olúwatóyìn Ọ̀nàlájà. Olórí ń kí ẹ. Olúwatóyìn mi. Ọ̀nàlájà. Tíráì Sàlámì mi.
Tóyìn Tòmátò.
Olórí ọba.
Gbogbo Ọlọ́run.
kọ́sí Sàlámì yìí. Ó ní happy birthday to you.
Sadédẹ̀rin.
Bọ́lá bèbí.
Gbogbo Ìjẹ̀bú Ìsọyìn.
Sadẹ́rẹ̀rin gbogbo Ìjẹ̀bú. Ìjẹ̀bú Ìsọyìn pátápátá.
Ìyálájẹ́.
Ìyálájẹ́ wọn.
Gbogbo Manchester.
Manchester.
Ọlọ́run.
Olórí Tóyìn Tòmátò mi.
Ní London.
Ọ̀nàlàjà. Sálámì. Olórí ọba kọ́sí Sálámì.
Èèyàn màmá mi Princess Oyinkan.
Sadẹ́rẹ̀rin of Ìjẹ̀bú Ìsọyìn. Ó ní happy birthday to you, kó máa dúpẹ́ ló tán. Ó bà mí o, Abímbọ́lá bèbí.
Ó bà mí.
Owó ti bà mí. Bọ́dúnbọ́dún ló ń gbé wá, àwọn eléyìí ò ṣẹ̀rú owó. Àṣàkẹ́ ọmọ Takéwùmí. Bó bá ti gbórí bóyè bẹ́sì, àwa náà bí ẹni pòun ló ń tẹ̀wó.
Ṣóńdé.
Ọmọ Síjú Adé, bó bá ti gbórí bóyè bẹ́sì, àwa náà bí ẹni pòun ló ń tẹ̀wó.
Màmá mi nìyẹn. Princess.
Bẹ́ẹ̀ni bá ti rẹ́ Bímbọ́lá nígboro, kòkó mi ti so. Hey! Àwọn olówó tí ń fowó ṣàánú, kòkó mi ti so. Abímbọ́lá mi bèbí tiwa, kòkó mi ti so. Ọmọ Princess Síjú Adé mi, kòkó mi ti so. Ọmọ Akínwùmí mi, kòkó mi ti so. Princess Síjú Adé,
Kòkó mi ti sọ.
Oyinẹ̀kan.
Kòkó mi ti sọ.
Ayé ẹnjìnìá Mátì Mátì mi Akínwùmí. Ọmọ ìgbórè àṣà ní karùn-ún wí mi làgọ́kọ̀ lẹ́gbà ilé.
Gbogbo Ẹ̀gbá, gbogbo Abẹ́òkúta.
Ara ké má jò ajógbẹ̀rú má má jò gbẹ̀kọ́.
Karùn-ún wí. Ìgbórí àṣà.
Ọmọ ìgbórè àṣà o, òun ní Mátì Mátì ń yó. Ọkọ̀ Síjú Adémi Oyinẹ̀kan.
Ọkọ princess.
Bá mi tọ́jú Ọbáfẹ́mi, bá mi tọ́jú Akínkúnmi, bá mi tọ́jú Ìsìnkẹ́. Àwọn ọmọ Síjú Adémi wọ́n ní happy birthday to you, Abímbọ́lá. Abímbọ́lá tó ń jẹ́ Abis.
Ọlọ́run.
Congratulations, kó máa dúpẹ́. Aláṣẹ Elédùmarè ló ṣọlá ẹ̀bẹ̀ kó máa jó. Torí pé kálukú ló ní tiẹ̀ lára. Níbi tó fi yá òfò èèyàn oníṣẹ́ lomi. Láyé ń bí ṣe kí gbogbo wa pátá nìmọ́lá. Bámúbámú ẹni tílẹ̀ mọ́ bá ní bàrà o, kílẹ̀ ń bá ká. Olórí Tóyìn Tòmátò bá mi sọ fún. Kọ̀rọ̀ sọ wọn níbi tó gbé ya o.
Ìyálájẹ́ one of Manchester.
Abib ó kí ẹ. Kọ̀rọ̀ sọ wọn níbi tó gbé ya o. Olórí Olúwatóyìn lónìí kọ́ fọ́mọ wọn fìdá ẹ̀jẹ̀ kan mọ́ òye ké. Torí Abímbọ́lá ẹ̀jẹ̀ kan mọ́ òye ké.
Abib.
Àbá ẹ̀jẹ̀ kan mọ́ òye ké.
Sóde.
Bóyá torí Abib ẹ bá mi sọ fún o wípé Ọlọ́run tó tóbi. Abímbọ́lá mi Ọlọ́run bá àbá. Ọlọ́run tó tóbi. Olórí Tóyìn sọ fún Ọlọ́run bá bá gbà ó.
Ọ̀nàlájà ayé ò gbà wọ́n o, àbí ó fọ̀run ṣe é pé ọ̀run ò gbà Ọlọ́run tàwa, wọ́n wá fàyè ṣá bó títí sẹ́ Ọlọ́run tó tóbi àbí Ọlọ́run bàbá gbà.
Aláṣẹ Síkíù.
Ọlọ́run tó ọmọ ọlọ́jọ́ ìbí, Ọlọ́run bàbá tó ń bẹ lọ́pẹ̀ bí. Ọlọ́run tó tóbi Síkírù, Ọlọ́run bàbá gbà. Ayé ò gbà wọ́n ò ṣe àbí wọ́n fọ́run ṣe é pé ọ̀run ò gbà Ọlọ́run tàwa, wọ́n wá fàyè ṣàpótì ti sẹ̀ Ọlọ́run tó olórí Olúwa tó yìí kí ẹ.
Síjú Adé.
Ọlọ́run bá
Ọ̀nàlájà mi Sàlámì.
Ọlọ́run kò dàbí ènìyàn, irú ènìyàn aró nípín Abímbọ́lá ènìyàn ìbàdàn bí Ọlọ́run o ṣòǹde wọn ìbá ti pé kójò màmá rọ, wọn ìbá balẹ̀ ayé jẹ́ Bímbọ́lá, wọn ìbá dalẹ̀ ayé rú, wọn ìbá kọjú ìjà sọlọ́run, agbára ìbá pa wọ́n bí ọtí. Ènìyàn aró nípín, Ọlọ́run bẹ́ẹ̀ lókè asọ̀rọ̀ máa ń yẹ ọ́.
Abímbọ́lá sọ pé
àwọn kan lọ dá ẹ.
Abímbọ́lá mi sọ.
Àwọn kan lọ bí ẹ.
Àwọn kan rárá.
Àwọn kan láwọ ẹ dàgbà o. Arónípín ẹ.
Àtọ́jú ìyá Martin Akéwùmí.
Ọlọ́run kò dàbí ènìyàn, èrò rere ló ní sí mi.
Bímbọ́lá.
Ènìyàn fi rere pé Ọlọ́run o, ajẹ́ra rẹ̀ níyàn.
Torí pé
erùpẹ̀ lásán ṣáàlà jẹ́, irú Ọlọ́run ni kò máa sí o. Ayé retí ẹlẹ́yà mi o, níbo lọ́ fi tolúwa sí o? Òjò lóṣù dẹ́dẹ́dẹ́dẹ́, mi ò dẹ̀ mọ̀ bí tó máa rọ̀ sí o. Òjò lóṣù dẹ́dẹ́dẹ́dẹ́ o, bí Bọ́lá mi ṣóńdé, ò dẹ̀ mọ̀ bí tó máa rọ̀ sí o. Ènìyàn rárá jẹ́, Ọlọ́run bẹ́ẹ̀ lókè àsọ̀rọ̀ máa ń yẹ. Àṣàkẹ́ sọ fún wọn, àwọn kan lọ́lọ́run,
Àwọn kan rárá.
àwọn kan lọ́lúwa.
Abímbọ́lá mi sọ Wọ́n sọ̀rọ̀ bí
Wọ́n sì sọ̀rọ̀ bí Elédùmarè, àsọ̀rọ̀ máa ń yẹ o. Happy birthday to you, congratulations. Happy birthday to you, congratulations. Happy birthday to you, congratulations. Happy birthday to you, Àṣàkẹ́, congratulations.
Aláṣẹ
I wish you long life and prosperity. I wish you good health and prosperity. Happy birthday to you, congratulations. Happy birthday to you, congratulations. Wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé ń bí Abímbọ́lá, nínú owó, nínú ọrọ̀, nínú àlàáfíà ara o, nínú àlàáfíà ara. Ọlọ́run ọba a máa múnú ẹ̀dùn lójoojúmọ́. Bímbọ́lá, ọmọ àlàáfíà, kẹlẹ́dùmarè kò fi ta ọ lọ́rẹ. Obìnrin àbíró, ọkùnrin àbíyè, Abímbọ́lá mi bèbí ìṣòǹde, máa dúpẹ́. Happy birthday, èmi bóyá bẹ́ẹ̀ sùn bẹ́ẹ̀ dúpẹ́ fún níbọ̀ rẹ. Happy birthday to you, Abímbọ́lá. Ìyálàjẹ ní kí n máa kẹ́ Ìyálàjẹ Olúwatóyìn Ọlọ́lájà Sálámì, olórí ọba kọ́kọ́ sí Sálámì Ládẹ́rẹ́rìn jẹ̀bi sọ́yìn. Ìyálàjẹ one of Manchester, thank you.